Bẹ́ẹ̀ni.
Tó bá bá kó tó nílùú àsinmi àfa ìkó tó nílùú akànjẹ̀gbọ̀n. Alẹ́ lajú wa sílẹ̀ kí Fúlàní bòròró kó máa pa wá níran lọ. Ẹ fún wa ní Oòduà Nation, ó tó gẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ.
Odùduwà la máa ṣe, Odùduwà la máa ṣe o, a ò ní ṣọ̀tẹ̀ ara wa. Odùduwà la máa ṣe, Odùduwà la máa ṣe o, a ò ní ṣọ̀tẹ̀ ara wa. Odùduwà la máa ṣe, Odùduwà la máa ṣe o, a ò ní ṣọ̀tẹ̀ Haúsá kó máa lọ, Ìgbò kó máa lọ o, Odùduwà la máa ṣe.
ara wa. Odùduwà la máa ṣe.
Odùduwà la máa ṣe o, a ò ní ṣọ̀tẹ̀ ara wa.
Ààrẹ Almaroof Bọ́bagúnwà Aláàfin of Washington, ọmọ ìyọ́mọ láàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Bẹ́ẹ̀ni, brother mi, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ bá mi share.
Lọ́wọ́ odò ó gòkè ọ̀hún ni tódò tódò bí ó wodò ariwo ẹṣin bí ó gòkè odò ariwo ẹṣin ẹ̀yin lọ́mọ oníṣòwò.
Ẹ bá share new page. Bẹ́ẹ̀ni.
Bàbá yín gòkè ọ̀hún ni owó Fúlàní kì í kí ó ní bàbá kébérí fojú di bàbá.
Tani Tani Gàmbàrí fojú ṣẹ́ wò.
Ọmọ Ọ̀yọ́ lè rí tẹ kápó lápó, ọmọ Ọ̀yọ́ lè rí tẹ kọfà lọ́fà tẹ kó pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Bàbá lórí ara wọn. Bàbá wa débẹ̀ ó tì wọ́n lójú, dá wọn lápó, dá wọn lẹ́nu. Bàbá wa tì wọ́n wọ́n.
Ẹ bá mi share, ẹ bá mi share. Péjì lélẹ̀. Ìlà ti lákó, ikàn tiri ó wẹ̀wẹ̀ yẹ, ìkókó tiri ó peku, tiri ó pẹja. Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ó bá bàgbà jẹun títí ní tìrì òkè tìrì máa wo tó sọmọ rẹ̀ ní kúdẹ́ mọ̀mọ́ lé wa.
Nílẹ̀ bàbá wa, ẹ má má lè wá nílẹ̀ bàbá wa.
Ẹ̀yin àjòjì èèyàn, ẹ̀yà mórí wọgbó, ẹ má má lé wa nílẹ̀ bàbá wa. Ẹ má má lé wa nílẹ̀ bàbá wa o. Ẹ má má lé wa nílẹ̀ bàbá wa. Ẹ̀yin àjòjì èèyàn,
Ẹ̀yà mórí wọgbó, ẹ má má lè wá nílẹ̀ bàbá wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.